ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونصلي ونسلم على أشرف الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó kẹ́ wa tó ṣà wá lẹ́ṣà pẹ̀lú Islam, ó wá ṣe wá ní ìjọ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Dájúdájú ìkẹ́ni òun náà lọ́ba tí ń fún wa jẹ, tí ń fún wa mu, ń fún wa wọ̀, ó sì fún wa ní àlàáfíà kálíbà fi sìn pẹ̀lú òdodo ló fi ṣe gbogbo eléyìí. Ọlọ́run má ṣe wá ní kèfèrí, kọ́lọ́run kó ṣe wá ní mùsùlùmí tó pé, ká fi Islam fi ṣe ayé wa, ká wá jáde láyé ní mùsùlùmí. Ọlọ́run kó ṣe ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad, àtọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé Ànábì láwọn ẹni rere tí wọ́n sin lọ́wọ́n ọba pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tọrọ fún gbogbo àwọn sọ̀hábà ní àtòkè délẹ̀ wọn àti àwọn ẹni tó pawọ́ lé wọn wípé ìkẹ́ àti ìgẹ̀ léyìí tó pọ̀ àti àánú tó péye kọ́lọ́hun kó fi ṣe àpọ́nlé fún wọn ní alkiyama. Ìṣẹ̀mí ayé wọn ní alkiyama, Ọlọ́run jẹ́ kó dáa kó gùn ju ti ayé wọn lọ. Láyé nígbà gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, ìkẹ́ Ọlọ́run àti àánú ẹ̀, Ọlọ́run má jẹ́ kó kó nú gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn eléyìí, a bẹ̀ Ọlọ́run ọba fún àwọn ẹni tí wọ́n gbé ètò yìí lọ́wọ́, tí wọ́n ná ó kẹ́yìí síbi ètò náà, wọ́n sì ná ara sí díẹ̀ lérí pé kó má bàjẹ́, kí àwọn ọmọ aráyé kán lè bá fi máa rí ọ̀rọ̀ Ọlọ́run ọba gbọ́ àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run ọba àlekí ọlá, ọlá àwọn tó bẹ̀rẹ̀ níbi Ìsìláàmù dé fi débi arzikì tọ́lọ́run fún àti àlàáfíà, Ọlọ́run má bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, kọ́lọ́run má sọ́ di ìyà mọ́ wọn lọ́wọ́. Mò ń wá láti iná mi ò rí mọ́, àdánwò ni Ọlọ́run má ṣe fún wọn o. Kọ́ mọ́ wá ṣe ní ọlá kan tí wọ́n fi mọ́ kọlu Ọlọ́run, kọ́ má ṣe ní ọlá kan tó fi máa ṣe ìgbéraga sí gbogbo ayé, kó ṣe ní ọlá tí ó máa jẹ́ sábàbí àlékún àánú Ọlọ́run nínú ìgbésí ayé wọn. Ọlá àìpé méjì Ọlọ́run. Abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn àfáà tí wọ́n ń gba eré ètò yìí báyìí kọjá, bẹ̀rẹ̀ lórí ẹni wa ẹni ọ̀wọ́n jùlọ, Dr. wa Abdulrahim Shitu Thani, tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, kí Ọlọ́run kó bá wa lákìísí wọn àti gbogbo àwọn àfáà látòkè délẹ̀. Kọlọ́run kó bó ẹnì kọ̀ọ̀kan wa ní àṣírí, kọlọ́run kó ṣe àlékún mímọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní mímọ̀ tí ó ṣe wá láǹfààní láyé, táàrí ẹ̀sìn inú sàárè, táàsìrí ní gbagba alkiyama. Ìmọ̀ àṣeyìtọ́n, Ọlọ́run dákun má jẹ́ á máa nú gbèsè ayé wa, má jẹ́ á nígbàgbọ́ sí dípò tá a fi kọ́, dípò tá a fi lò ó. Kọlọ́run kó dákun kó yà wá ya èṣù, kọlọ́run kó wá dúró tì wá, kó ṣe àlékún àlàáfíà fún ẹnìkọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billah. Àwa bẹ̀ Ọlọ́run ọba àlékiọlá fún gbogbo àwọn ọmọ ìyá wa pátá tí wọ́n ń bẹ nídìí ètò yìí báyìí, tí wọ́n gbé ọ̀tún sí ọ̀tún, òsì sí òsì, kó má bàa dàrú, tí gbogbo ayé fi ń rí wa wò dáadáa, tó sì ń gbọ́ ohùn wa ní gbogbo àgbáyé. Ọlọ́run kó bá wa dúró ti àwọn náà o. Àtẹnujẹ, Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀, Ọlọ́run jẹ́ kí wọ́n sì jẹ, wọn ní sì wọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ní sì mu. Kọ́lọ́run kó bá darí azìkí tó tọ́sọ́dọ̀ tàwọn náà. Kọ́lọ́run kó fi wọn lọ́kàn balẹ̀ o. Ọlọ́run ní ṣẹ̀rù bà wọ́n, ilé wọn, ọ̀nà wọn, Ọlọ́run jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ tó péye kó wà mẹ́ fún wọn. Ọlọ́run Ọlọ́run, ọkàn èjì tí wọ́n ń rí gbà ní gbogbo ibi tí wọ́n ti ń gbà, Ọlọ́run kó bá fa àlùbáríkà sí fún wọn. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ àti ìtají fún gbogbo àwa tí Ọlọ́run ní kí ẹ láǹfààní láti máa wò wá, òun náà ni ọ̀rọ̀ nípa kìnnìkan tí wọ́n ń pè ní alqawama nínú èdè Lárúbáwá. Kí ni ohun tá a fẹ́ gbọ́yé nínú ẹ̀, àti ń pé kí ni àwọn májẹ̀mú rẹ̀, àti ń pé kí làwọn sábàbí tí kìí jẹ́ kíkí náà kó rìn jìnnà lọ́wọ́ ọkùnrin tí fi máa ń bọ́ lọ́wọ́ ẹ̀. Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí. Alqawama, kí náà ń pè bẹ́ẹ̀? Òun náà ni kí ni ìgbélédúró láti rí ọwọ́ ọkùnrin, ń pé báwo ni ilé náà ò ṣe ní dàrú, báwo ni ó ṣe tò, báwo ni ó ṣe jẹ́ ilé tí a fi ń yangàn, tí ohun tí à ń fẹ́ kó wà ńbẹ̀ tí ó wà ńbẹ̀, tí kìí ṣe àgbọ́yé òdì táwa ń gbọ́yé ń pé èmi ni alágbára nulé, gbogbo ohun tí ń bá sọ àsọgbé, gbogbo ohun tí ń bá ṣe àṣegbé, igi tí ń bá gé, ẹni tó bá fọwọ́ kàn ó kàgbákò. Tó wá di pé ọkùnrin nulé tó ní ìyàwó kan, ìyàwó méjì, ìyàwó kọ̀ọ̀kan ní pílánà àti tiẹ̀ àtìgbáwọ̀ ẹ̀ tó kọ̀rọ̀kọ̀ sí ní ara, léwádìí ẹgba, ilé eégún lè zàngbétọ̀, tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àgbọ́yé òdì ni. Pàápàá jùlọ àwa ọkùnrin míì tọ́lọ́run bá ṣe ìkẹ́ fún níwọ̀nba, a máa ń ṣi ipò náà lò. Sábà owó tí ń bẹ lọ́dọ̀ wa yẹn sẹ́, a máa wá impose, a máa ṣe àfilélẹ̀ àṣẹ ń pé ohun tí ń bá sọ dandan eré ẹ̀ ló wà. Tó wá já sí pé obìnrin yẹn á wà ha mọ́lé pẹ̀lú àìmọye bí àti ìyà, ń pé sùúrù ló máa ṣe o, orúkọ ò ṣe rí o, ń bá ń fún ẹ ń pọ̀ nǹkan, ọmọ ṣàdúrà sí àlùbáríkà wọnú ẹ̀fẹ̀ mílíọ̀dẹ́sì nìyẹn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí báyìí ńkọ́, àyí pé ní kọ̀wáàmà. Àbí bẹ́ẹ̀ kọ́, ọwá fi torí ìyàwó ẹ torí pé ó lágbára díẹ̀, ọlọ́kọ́ ẹ̀ṣẹ́ sáde gym, ó ń gbé púà gbé, tó bá fẹ́ fọwọ́ kàn òun kó ń gbé fọtí fún kó sì dákú lẹ́ẹ̀kan náà, ṣẹ́ni ṣe fọmọ tiẹ̀ pápá kọ̀wáàmà kọ́ lélẹ́ yẹn.
Ìpá, ìfọ́tílẹ́nì, ẹ̀ṣẹ́ lọ́la, fèrè obìnrin gbá ògiri, kọ̀wámọ̀ kan nìyẹn. Kí náà pè ní kọ̀wámọ̀ gangan? Báwo la ṣe ń darí nǹkan? Òun nìyẹn. Pẹ̀lú làákàyè àti ẹ̀sìn tó péye àti ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Pẹ̀lú ohun tó lọ́n sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní ẹni gbàgbọ́ sáyà yìí dáadáa. Tàbá nígbàgbọ́ ṣiṣẹ́, ìṣẹ̀mí ayé ọkùnrin àti obìnrin yóò jókòó dáadáa. Ọlọ́run ní waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun. Ọlọ́run ní ìrẹ́ ọkùnrin àti obìnrin, ẹ má gbàgbé pé ìkéní kejì yín mo fi yín ṣe fìtínà fún ara yín ni. Ẹni tó rí fìtínà jù láyé náà níta ni? Ọkùnrin ni o. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní ẹgbọ̀nà tó dáa fi bá obìnrin yín ṣe, nítorí pé ibi tá a ti dá wọn ibi tó wọ́ ni ìwà kó wọ́ kó wọ́ kó wọ́ òun náà máa hù. Ìwà kó má nàró kó má nàró òun ni wọ́n máa hù. Àmọ́ ìwà ń pè mí ọkùnrin, ọkùnrin géńdé ni mí, mo gbẹ́sìn yé, mo ní làákàyè, mo ṣọmọlúàbí, ló fi na tiẹ̀ tó wọ́ yẹn ló fi nàró. Pẹ̀lú ọ̀nà tó yẹ kí yẹn gbà fi nàró, tí iṣẹ́ ọ̀nà jàgídíjàgan, ọkọ ni mí, kíní kan ni mí, àpúrẹ́tù, gbogbo ohun tó dà láyé mi ni mo ṣe kíní kan, ẹjọ́ yẹn ò fẹ́ sí. Lẹ́ni tí wọn náà gbàgbọ́ yẹn pé gbogbo ohun tó ń ṣe fún gbèsè ayé pátá ò ṣe é torí titi ẹ̀. Torí ta ni? Torí tí Ọlọ́run bá àṣẹ Ọlọ́run ló tẹ̀lé fìdí bẹ́ẹ̀. Fìtínà la jẹ́ fúnra wa. Ọlọ́run wa ní atasbirun. Ṣé ẹ ṣe sùúrù àbẹ́ ní ṣe sùúrù? Ọkùnrin làkọ́kọ́ o. Ọkùnrin kí ni? Làkọ́kọ́. Má sọ pé wọ́n ti gbé idà fún ẹ, ó wá lò bí ó ṣe tọ́, ó wà ní ọba lòun. Gbogbo àṣẹ tó bá bá pa ó di kí ni? Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Rárá o. Ọkùnrin nípìnlẹ̀ ó dà gẹ́gẹ́ bí àkìtàn ni. Kò sí ohun tán ní dà sí lórí. Ibi tí ń lọ náà ní kíni? Òun ní lọ. Jẹ́ ká gbọ́ yé mẹ́rin pé kọ̀wáàmà tí Islam sọ bí tán darí ẹ̀ lọ nìyẹn. Ọlọ́run ní ar-rijalu qawwamuna 'ala an-nisa. Ọlọ́run níyàwó ọkùnrin, òun gbé wa síbẹ̀ ń pé ká jẹ́ olùmúlédúró, olùdarí ilé lórí àwọn tani, àwọn ìyàwó wa. Kí ni sábàbí ẹ̀? Bima faddala Allah ba'dahum ala ba'd. Sábà ọlá tọ́lọ́run gbé fẹ́ nìkan ju ẹnìkan lọ. Ọlọ́run gbọ́lá fọ́kùnrin ju kí ni obìnrin lọ. Pẹ̀lú àwọn nǹkan kan. Kí làwọn kan náà? Ẹni pé ńgbà míì tíyàn bá wọlé ilé, tíyàn gbé tó bá wọlé lọ́wọ́, kí ló máa ń béèrè? Baálé ilé ńkọ́? Nítorí gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ńbẹ̀ gbà, ta ló fẹ́ béèrè lọ́rọ̀ ẹ̀? Baálé ilé ni. Kí la fi ń jẹ́ baálé ilé? Làákàyè ni wọn. Kíyàn ní àròjinlẹ̀ gidi, kíyàn sì ní òye tó péye ń jẹ́ baálé ilé. Nínú ọlá tọ́lọ́run ṣe fún ọkùnrin lérí obìnrin òun nìyẹn. Àti wípé àníṣe ìrọ̀ ọkùnrin ní máa ń wá jíjẹ múmu lọ nípìnlẹ̀, kì í ṣe obìnrin. Ìbọn dàrú tán ni. Gbàtàwọ̀ ọkùnrin àfẹ́ ṣe mọ́. Kọ́dà lẹ́ni à ń wá obìnrin tó ní owó dáadáa kálíbà fi rí sinmi. Bàbá, ó lè rí sinmi tó fi kú. Ìwọ bà ọ́ dààmú ni. Mẹ́ tó bá gbọ́ kẹ́kọ̀ọ́ mbẹ̀ tó sì nígbàgbọ́ pé ń yọ ti ní oṣù 4 nínú ìyá ẹ̀, gbogbo wọn fẹ́ jẹ́ láyé wọn ti kọ àkọọ́lẹ̀, ó jáde síta, ó ṣiṣẹ́. Ìwọ̀nba tó bá tún ní náà sẹ́, sábà ń gbé Qur'an ló pẹ́ láṣẹ ní kó ná, ó tún ná fóbìnrin náà.
Ọlá náà nìyẹn pọ́kùnrin máa ń jáde lọ wá nǹkan wa. Yàtọ̀ sí pé àwọn ìwàsí kan máa wá ń yọjú síyàn tí wọ́n sọ pé ọkùnrin jókòó lé. Nínú ìwàsí náà ni wípé kanáà ọkùnrin ò yá, ara ò gbé dáadáa mọ́ láti fi ṣiṣẹ́, má lọ parẹ́ o. Àbí iṣẹ́ tó ń ṣe ní àtọ̀ àárọ̀ ayé wá nígbà tí o jẹ́ ọ̀dọ́ nìde tó nífẹ̀ẹ́ tán, ó wá ní sẹ̀kán tán, ó tó wá ní agbára náà ọ̀tún ọ̀tún ní irọ́ òkú tọdún ọ̀tún kan ó ti ń di ó lẹ́ ó lẹ́ o. Ọmọ nù amiruhu nakisu fil khalq. Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tá a bá ní kó gùn lẹ́mìí láyé, ìjẹ́ ọmọ èèyàn ó máa dínkù. Ó wà ní ẹnẹ̀ṣí tó ń lò lánàá fi wá owó, ó tún lò lé ní ẹ̀hẹ́ o. Kì í ṣe bẹ́ẹ̀ o. Àwọn nǹkan yẹn kọ́ ẹ máa ń jẹ́ kí ìdí èèyàn máa múlẹ̀ lé díẹ̀ díẹ̀ díẹ̀. Kọ́lọ́run má ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé nígbà tí ń jó lọ́wọ́ kò fi jólẹ̀. Ò bá fi jólẹ̀, kò wá mà tí wọ́n rí ìmọ̀ ń bọ́ lọ́wọ́ ìfàsílmọ̀. Kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní àwa gbé ọlá fọ́kùnrin lórí obìnrin nínú àyà mi, walirrijali alayhin daraja. Ọlọ́run ní ọkùnrin ní ipò nọ́lá lérí obìnrin, kì í ṣe takọ́kọ́ o, ẹ̀hẹ́ o, takọ́kọ́ o, ti gara ga gbogbo ara ń pé gbogbo ohun tá a bá ti ṣe abẹ́ge òun kọ́ o. Ibi kí ni? Ibi làákàyè ibẹ̀ ni o. Now, àtàwọn nǹkan tó fẹ́ kùn mọ́ wa bẹ̀. Wa bima anfaqu min amwalihim. Ehun tó fà á tọkùnrin fi dẹni tó ní ọlá tó fi nípò lérí obìnrin, òun ni sábàbí pé òun ní ná owó lérí obìnrin. Gbogbo ohun tí lè bùkátà ó ń ṣe. Ehun tó fà á tó fi ní ọlá lérí obìnrin nìyẹn. Ẹ tẹ̀lé mi ká lọ o. Ká tètè fi gbọ́ àgbọ̀ yìí pé kí ni máa ń fà tí ipò náà gìdán náà fi máa ń bọ́ lọ́wọ́ ọkùnrin. Ó bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lénìí. Léwádìí lé ń póbìnrin ní pàṣẹ. Tó bá lè já sí pé tí ń pàṣẹ lẹ́nà obìnrin náà ni tó tún lẹ́sìn tẹ́ tó páyà Ọlọ́run yóò tún sàn. Kò tí ì dára, yóò tún sàn, yóò sàn ní o, kò ní dá o, yóò sàn ní o. Nítorí pé ìpìlẹ̀ ní kọ́rọ̀ ọkùnrin kó rí bẹ́ẹ̀. Náà fi máa ń sọ wípé ehun tó dáa, tó yáyì, tó wúlò, tó jẹ́ àkọ́kọ́ ọlá láyé ta fi ń gbélé dúró, wàláhì kíyàn lẹ́sìn ni. Ló fi já sí pé májẹ̀mú, ẹ máa gbọ́ o, májẹ̀mú ìgbélé dúró àwọn ni. Àkọ́kọ́ ní májẹ̀mú náà, òun náà ni kamalul aqil wa tamyiz. Kárí ń pé ọkùnrin ó pín làákàyè dáadáa, èèyàn sì lè pé ní làákàyè láì jásí pé ó fi tọlọ́run ọba ṣe àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbọ́náwó ó ní láti gbìyànjú láti kẹ́kọ̀ọ́ dójú àmì. Ẹ̀kọ́ kíkọ́ sì ní ó létò, gbogbo ti dàrú lónìí o. Kọ́lọ́n kó kàwá pẹ́ni tó tẹ̀lé ètò náà. Ẹ bá wà àwọn ẹni ìṣáájúṣẹ́, ọ̀nà wo ni wọ́n gbà tán fi di onímọ̀ ńlá? Ọlọ́run kó ṣe mí náà bẹ́ẹ̀ wà àtàwọn ọmọ mi o, àtàwọn mùsùlùmí látòkè dé àtàwọn ìyàwó. Ọ̀nà tí wọ́n gbà ní pé wọ́n yìí kọjá àlà wọn níbi òdiwọ̀n ohun tí wọ́n ń gbà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mímọ̀ wọ́n gbà yà mọ́hún lọ́dọ̀ ànábì. Tán bá gbà, báwo náà ṣe ń ká gbà, wọ́n gbà lọ́dọ̀ ẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Wọ́n gbà lọ́dọ̀ ẹ̀. Kí láàgbọ́yé tí wọ́n fẹ́ gbọ́yé ń bẹ̀ tí wọ́n fi yọ àwọn àǹfààní kan jáde, wọ́n gbà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni yẹn náà fẹ́ mọ́ wá lò, náà fi kírun, náà fi ṣe gbogbo tó fẹ́ títí lẹ́ òfìṣú. Ẹ̀yin náà wò kí yẹn máa gba nǹkan bẹ́ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́.
Ẹ wò bí nǹkan ó ṣe kúnnú ara ẹ̀. Tó bá já sí pé a lè gbọ̀nà yìí báyìí fi kọ́mọ láyé sẹ́, ihun táwọn ń sọ̀rọ̀ ń pé kọ̀wámọ̀ yìí yóò jókòó dáadáa tí ò ní sí pòblẹ́mù kankan. Ká ní a lò lérí ọmọ ọkùnrin, a lò lérí ọmọ obìnrin, ẹni pé eré ò mọ̀ pàdé eré ni, àlùbáríkà mọ̀ pàdé àlùbáríkà. Ṣùgbọ́n kò sí máa lè ní gbogbo ohun tá à ń rí, ìwé ni o, ìwé ni o, ìwé ni, ìwé ni. Ohun tá à ń rí nìyẹn. Kí wọ́n wà nípò kankan láwùjọ, kò ní ọlá kankan láwùjọ. Ó wá di pé gbogbo àìmọ̀ la fi ń ṣẹ̀mí ní àwùjọ náà. Gbogbo ohun tí kìí ṣe ọ̀làjú wọ́n gbé wá àgbá ní ìríran àgbá lọ́nà. Gbogbo ohun tó jọ́ làjú àwọn ẹlòmíì tó jẹ́ lérí ẹ̀sìn wọn làwa gbé dání fi ń ṣe kọ̀wá àmọ́ létí wa lẹ́nìí. Ilé wọn ò lè tó, ọpọlọ wọn ò lè ṣiṣẹ́ dáadáa. Ẹ wo Abu Huraira radiyallahu anhu. Abu Huraira, àtàwọn sàhábà láti gbé ọlọ́mọba ṣe kéègè fún wọn. Abu Huraira níbi ń pé kí làákàyè tó pé Ọlọ́run kẹgàn ọ̀nà ológbà, ó jẹ́ nìkan tí máa ń ró ti Ànábì wa Muhammad pípọ̀ sallallahu alayhi wa sallam. Ó wá gba ìmọ̀ hadith wa lọ́dọ̀ ànábì. Hadith tó gbà wá ó tó 5374 hadith tó nìkan gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà imagine ẹni tó gba hadith bẹ́ẹ̀ wá tó wà pẹ̀lú ànábì, ẹ̀kọ́ wọn lè fi kọ́ lọ́dọ̀ ànábì? Bọ́ọ̀lù lákàyè ò ní ṣiṣẹ́ gbà, lákàyè ó pè. Ẹ̀rí pé yóò mọ̀ nílé ń bí kí ni nǹkan báyìí ni, nǹkan báyìí kọ́, ọba ti ń yẹ ọpọlọ ti ń yẹ nìyẹn o. Ǹjẹ́ hadith ànábì àbí alukur'an àti hadith ànábì ńkọ́, ìmọ̀ ń jẹ́ kí làákàyè yàn kó pé dáadáa lópin ìgbà tíyàn bá ti ń fi ṣiṣẹ́ nínú ìgbésí ayé yẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé ò ní ṣìṣe, ò ní ṣe ọ̀rọ̀ gbé kalẹ̀ àti ṣìwàhùẹ́ yóò lè díẹ̀. Ìjọmọ èèyàn pé ò pé, ò pé ẹsẹ̀ òun ni ó mọ sún ẹ débi pé kò ṣìwàhù. Tó bá wá ṣìwùsẹ̀, ó tún wà lọ́yà Qur'an tó tún nẹrú lẹ́kan náà bí innal ladhina taqaw idha massahum ta'ifun minash shaytan tadhakkaru fa idha hum mubsirun. Àwọn tó páyà Ọlọ́run ọba, ọ̀họ́, àwọn náà rí nǹkan, wọ́n kọlu nǹkan láàyè, wọ́n gbẹ̀ṣẹ́, kì í sí ṣẹjọ́ tiwọn náà, èṣù bá wọlé sí wọn lára ni. Báwọn sí lóṣọ́nà táwọn bá rí pé ee àwọn kọlu, tadhakkaru, wọ́n rántí pé ah, kí ni mo ṣe yìí o, fa idha hum mubsirun. Lẹ́ẹ̀kan náà wọ́n rí ìran pé mo tẹ̀ yóò dáa, wọ́n tọrọ àforíjì. Ọlọ́run kò dúró tì wá. Ǹjẹ́ nǹkan àkọ́kọ́ tí a fi ń gbé ilé dúró ní kò ní làákàyè? A rí pé tó bá ní làákàyè sẹ́, wàláhì ọ̀rọ̀ ẹ̀ kìí pọ̀, ọ̀rọ̀ ẹ̀ mọ́ níwọ̀nba. Ẹ wá rí pọ̀rọ̀ tó bá sọ sẹ́, ọ̀rọ̀ náà yóò jọ̀rọ̀ kan tí ó ti ibi tó jìn wá, tí ó wàá mú ìtumọ̀ tó pọ̀ yóò mú dání. Làákàyè yẹn la fi ń gbé ìgbésí ayé obìnrin dúró. Obìnrin rojọ́ ẹ máa gba bó ṣe máa wò ó ní ọkọ máa wò báyìí. Báyọ̀ parí ẹ̀fọ́ ni, ṣé o lè ṣe sùúrù nítorí tọ́lọ́wọ́n ọba ni? Ẹ ǹjẹ́ sùúrù àánú kan, sùúrù òṣì, sùúrù Ọlọ́run ní tòṣì. Ó mọ̀ mú wa ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ìyàwó gan-an ni ẹ sáà tún má bínú, ìmọ̀gbà tí mò ń sọ̀rọ̀ náà ni. Kí ló fi tó làákàyè? Ṣùgbọ́n àti ìyàwó sọ̀rọ̀ ẹ ló ṣì eléyìí burúkú kan, olùsì eléyìí burúkú nìwọ náà, kò ní da fún yàrá yẹ. Ṣé kò wá mà nìyẹn? Tó bá tó dún bẹ́ẹ̀ ní bá gbẹ́ létí, ó dáhùn sí lè dòtó lẹ́ẹ̀kan náà, kò wá mà lòun náà. Ẹni pé bẹ́ẹ̀ ńkọ́, làákàyè la fi ń gbé ilé dúró, ọpọlọ la fi ń gbé ilé náà ró, ilé fi máa ń tò. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, ọba aláàánú jùlọ, gbogbo ilé tí ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí níbi àìsí kọ̀wá mọ̀, Ọlọ́run dákun bàbá gbé dúró padà. Ọlọ́run kó bá fi ìrẹ́pọ̀ ságbolé náà. Ọláàánú Ọlọ́run, ọlá ìpè méjì rẹ̀, ọlá ń pẹ́ àlọ́gbọ́n kan, àlóye kan, ànílàákàyè kankan, agbára kan ò sí, òun nìkan la gbójúlé. Ọlọ́run kó bá tútù gbèsè ayé, kó bá tútù fún wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa sunna.
A dá ọpẹ́ fún ọba àlekíọlá, ọba alágbára lórí gbogbo nǹkan, ọba oníbùrú ìkẹ́, ọba tí ó kẹ́ ẹnikẹ́ni, àtẹni tó gbọ́ràn fún, àtẹni tí kò gbọ́ràn fún, kò jáwọ́ kẹ́ lára ẹnì kọ̀ọ̀kan wa. Kì í ṣe fún nǹkan méjì, kí wọ́n bá ní àwíjàre kan ni gbé ńgbà tọ́lọ́run ò ṣe nǹkan báyìí, lòun gan fi ṣe nǹkan báyìí. Kò sẹ́ni tọ́lọ́run bò kẹ́. Ibi tí ọ̀gangan ọpẹ́ tí wá wá lọ ni pé Ọlọ́run dákun abẹ́ o, Islam là ń ṣe yìí o, a dúpẹ́ fún ẹ lórí ẹ̀. Ọlọ́run má jẹ́ á jáde kó ní Islam títí àfikún láyé náà. Làákàyè tó fún wa, Ọlọ́run má jẹ́ ó dàrú, má jẹ́ ó jọba. Ìjẹ́ èèyàn wa, Ọlọ́run má jẹ́ kí nǹkan burúkú kó kọlù. Gbogbo ẹnikẹ́ni tá a bá rìn torúkọ ó bàjẹ́, Ọlọ́run má jẹ́ á bá rìn. Gbogbo ẹnikẹ́ni tá a bá rìn torúkọ ó fi dáa, Ọlọ́run jẹ́ ká tètè súnmọ́ ká bá rìn. Ọlọ́run kó jẹ́ ká rẹ́ ni re bá rìn níbi ìbò àṣírí ẹni láyé dálkìyàmà. La hawla wala quwwata illa billah. Bàtà dúpẹ́ fún yìí, ọba aláàánú jùlọ ni lórí gbogbo ohun tọ́lọ́run ọba tó dá. Bí yẹn kan bá ń ṣàánú fún yàn láyé, kò tó tanú tọ́lọ́run ọba o. Àrí kọ́lọ́run kò ṣe wá ní ẹrú tí ó mọ̀ dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Àwa bẹ̀ Ọlọ́run pé àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó bá wa ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará alẹ́ ẹ̀ láwọn ẹni rere tí wọ́n sin Ọlọ́run ọba pẹ̀lú ẹ̀, àtàwọn sọ̀hábà ní àtòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di yọ àjíǹde, ọjọ́ ìṣiròṣẹ́, ọjọ́ ẹ̀san. Nípa àwọn májẹ̀mú tó jẹ mọ́ ìgbélé dúró tí lè fi máa ń dúró dáadáa, tó yẹ pé tá a bá ṣàfikún àwọn májẹ̀mú náà sẹ̀, ilé náà lè tò. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé kárí ń pọ́kọ ìyàwó onílàákàyè. Làákàyè yẹ ò lè dúró sẹ̀, àyàfi kí làákàyè náà kóró pọ̀ mọ́ Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad ní dèdé àgbọ́yé àwọn ẹni ìṣáájú, tí ó sì ní ṣe àṣejù, àṣe ètò òsì ní sí fún ẹ. Làákàyè la fi máa ń gbélé dúró. Gẹ́gẹ́ bí ohun tá à ń sọ fúnra wa lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rí, obìnrin mi fẹ́ràn ẹjọ́, ìwọ má rojọ́ pọ̀lú ẹ̀. Ẹ̀rí ń pé làákàyè tó bá pé yẹn sẹ́ ló fi ní sọ̀rọ̀ jìnnà. Kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ ẹsẹ̀ ẹ̀rí ló fi máa rí. Ìyàwó wa rí pé ọkọ lélẹ́yìí, ẹ̀hẹ́ o, kì í ṣọkọ tí ń ṣàlẹ́sẹ̀. Ẹ̀rí ọkọ tí ń mú nǹkan rí wá sílé lélẹ́yìí báyìí, ìyàwó máa rí bẹ́ẹ̀, kò sí ohun tó dáa tó. Àmọ́ kọ́kọ́ wá wọlé, yóò rojọ́ títí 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 títí, ó ro fọ́tò, ó rò sósì, ó gbogbo ẹjọ́. Ẹni pé tíyẹn bá ti ń rojọ́ jù, wọ́n ní àmì ni lórí pé làákàyè èèyàn ò sí ń bí báyìí. Ó rojọ́ títí, ihun tí ò yẹ kó sọ fún ìyàwó, ó bẹ̀rẹ̀ sí ní sọ. Lérí burúkú ni ẹ, olùṣì ni ẹ, mo ṣe ń wọ ẹ yìí, o ti wọná tán, àlìjánnà ọwọ́ mi ló wá iná ọ̀tọ̀ ni. Ṣé yẹ kó sọ gbogbo eléyẹn? Ó bùkátà ẹ̀ pé kó sọ. Ọ̀rọ̀ ẹ bá ti ń pọ̀ jù, náà fi ní onílàákàyè ọkùnrin tó fẹ́ gbélé dúró tó tọ́sẹ́, yóò farabalẹ̀ gbọ́dọ̀ dáadáa. Ní ṣe ohun tó sọ nìyẹn. Ìyá, Ọlọ́run bá mi ṣàlékún làákàyè, Ọlọ́run bá mi kẹ́ o, Ọlọ́run bá mi kẹ́, Ọlọ́run bá mi kẹ́. Pẹ̀lú ohun tó tutù, làákàyè nìyẹn. Ohun tó fàyà mọ́ra, làákàyè nìyẹn. Ọlọ́run bá mi kẹ́, àbúrò ní kẹ́, onítara mi fi lò ṣe fi délé burúkú nù gbèsè ayé ẹ̀. Àdúrà ẹ̀ ní kò ṣe fún. Ọba ti wá rọbìnrin sí dáadáa nísìn, tó rọ sí dáadáa, gbogbo nǹkan ti padà sípò. Ìyá wa, a tẹ́ sọ̀rọ̀ kan níjẹta nípa ọ̀rọ̀ kíní tó wà ní ọ̀sán, àwọn gbólóhùn kan báyìí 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 kankan. Ọ̀ bàbá ẹ̀ ní bínú ni, inú ló bí mi.
Ọ̀gá ayé nìyẹn o. Ó yẹ kí ni? Torí tí ọpọlọ bá tutù sẹ́, ìyẹn máa ń láǹfààní àti kọ̀mpósí àwọn kankan. Náà fi ní ọkùnrin tí ó bá ní làákàyè, tóbìnrin bá ń ju fún un náà máa ṣe kí ni? Ó máa ju fún un. Kọ́dà nù làákàyè láyé ni pé ọ̀pọ̀lọpọ̀ mọ ìyàwó ẹ̀ bá ṣe àwàdà. Ihun tó wá dáa jùlọ tí wọ́n fi báyà ṣàwàdà láyé níbi kí ni? Ọlọ́run sọ, ànábì sọ. Ìhun tó máa ń kí ìhun ẹ̀ ọ́ dáa gan ni o. Ọmọ òun tó kì í ṣá, ìhun kíkì tèmi ju tiẹ̀ lọ. Àwọn irọ́ lẹ́pa kìíní kan ọ̀dà kámọ̀ òun gbà míì. Kódà àwọn alágùn mọ́ ṣe jù ẹ lọ. Ọwọ́ àjókòó, wọ́n á ṣe. Ìmọ̀ kò mọ̀ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí, ó ju mí lọ́nú ẹ̀ gan ni o. Àmọ́ ibì kan báyìí tó mi ò dé, ibì kan báyìí tó mi ò dé. Ẹ mọ̀ rí náà ni, ìjọ mi ẹ̀tún ní rí mọ́. Wọ́n ní pé làákàyè yẹn kọ́ òfin tó ìgbésí ayé obìnrin náà. Kódà bó ṣe ń ṣe yẹn yóò mọ nífẹ̀ẹ́ fi kún, yóò mọ wá lókè díẹ̀ díẹ̀ díẹ̀. Yóò wá ní pé tí o bá ti rí ẹ báyìí ṣe ìdààmú bá gbèsè ayé pé bàbá yóò sì wọlé wá kó láti ní nǹkan tá a máa ń ṣe. Àmọ́ ibi àyè pé làákàyè tó fi dá gbogbo nǹkan rú, ìyàwó wa ní pé ẹ tó tètè wọlé lónìí, jẹ́ kí n gbé ta díẹ̀ kan, kí ló wá ṣe nu lé nísìn? Kódà yóò máa rí pé tó bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ti tòun kọ́, òun máa ń ṣe àìsàn. Ibi àyè pé làákàyè tó fi dá gbogbo ẹ̀rú ló sún ẹ̀ débẹ̀. Ìyẹn pé làákàyè ńkọ́ shartun min shurut alqawamati, májẹ̀mú ńlá kan ló jẹ́ nínú àwọn májẹ̀mú tá a fi ń gbé ilé dúró tí ló fi dàrú. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ gan-an. Lẹ́fìn pé Islam gan ọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tí Ànábì Muhammad sọ sallallahu alaihi wasallam, èyí pé tá máa ń wẹ́ni tí làákàyè di tí ò pé tó, obìnrin ni. Kì í ṣe tèébú kọ́ o. Ní pé tàbá ní ká gbọ́rọ̀ kalẹ̀ bí ká gbé nǹkan kalẹ̀ ká tó sẹ́, ọ̀rọ̀ obìnrin ó mọ̀ kù díẹ̀ káàtó náà ni. Ló fà á ìgbà tí Quran fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ obìnrin pé kí wọ́n jẹ́ olùjẹ́rìí nípa nǹkan kan, nípa nípa fẹ́ jẹ gbèsè. Wọ́n ní tàbá rí pé ọkùnrin méjì a lè rí wọn kán fi wá ṣe olùjẹ́rìí. Wọ́n ní tàbá ti rí ọkùnrin kan pẹ̀lú obìnrin méjì, méjì náà sọ o, wọ́n tó lólùjẹ́rìí. Kí ló fà á tí Kùránì sọ pé obìnrin ọ̀kan ọkùnrin ọ̀kan nígbà tó bá ṣàfẹ́kù ọkùnrin méjì? Ìmọ̀ Ìsìlámù bí yọkù náà fi náà àìpé làákàyè obìnrin tí kìí ṣe tìébú tàlébù náà fi nìkan jẹ́ méjì. Kì í wá ṣe ń pè yẹn láwọn amúdání nísìnyí pé ọ̀ àdìsí ti ròyìn ọpọlọ yóò pé onígbàdùn ní nǹkan dáadáa lẹ máa ń ṣe, tó bá ṣe bẹ́ẹ̀ ọ ìwọ gangan ti di ara wọn, ò pé làákàyè mọ́. Kódà níbi làákàyè wọn fẹ́ wúlò jù ẹ lọ. Torí pé obìnrin míì wà eré ẹ pé, tó yẹn pọ́kùnrin míì wà àìpé làákàyè ẹ tún lágbára gbó ti obìnrin lọ. Pàápàá jùlọ àwọn oníyàwó méjì, àwọn oníkíni ìyàwó méjì. Ẹ́y hey, Allahu Akbar. Ọba ṣe làákàyè fún rẹ̀ ló fọwọ́ rẹ̀ fi dalẹ̀ rẹ̀ rú. Àyèmáyé èèyàn níbi ọ̀rọ̀ làákàyè, ìpè làákàyè lè ti dàrú. Nǹkan mi wà yẹn yìí sọ jáde. Ẹ̀rí ọwọ́ amọ́rọ̀ ìyálé ògbé fún ìyàwó, ìyàwó ògbé fún ìyálé, dídálérù kọ̀wá mọ̀ kan sí mọ́ ọdẹ lẹ́sìn láàrin àwọn méjèèjì nìyẹn. Ọ̀dàrú complain nìyẹn. Ọlọ́run kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe o. Ẹ̀rí Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Ọmọ wa sọ fún ìyálé pé ìyàwó tí mo fẹ́ yẹn, ah, ó ṣe ṣìnà ju nǹkan lọ. Ní sọ bẹ́ẹ̀ tó sì rí pọ̀lọ́ ọkùnrin kan rí, nígbà ọkùnrin kan wà lérí ẹ̀rí kátó sọ pé tó padà rí náà. Ọ̀nà méjì ni. Ǹjẹ́ Ìsìlámù fún yọ̀ǹda mi kò sọ? Kọ̀ọ̀kan ni ó lè kọ́ mọ́ ò lè sọ. Ǹjẹ́ Ìsìlámù sọ mí kò tú àṣírí ẹ̀? Èkejì ni ẹ̀. Nígbà fẹ́ kọ sílẹ̀ náà, Ìsìlámù ní kò tú àṣírí ẹ̀. Ẹ̀rí Ìsìlámù ní kí ni bò àṣírí ẹ̀ bẹ́ẹ̀, ṣé wọ́n lórí bò bẹ́ẹ̀, Ọlọ́run ló bá fi bò títí ẹ̀ pàpà. À ń lọ ní o, bò lá parí sí, Ọlọ́run nìkan ló mọ̀. Jẹ́nu làákàyè níbi kí ni kọkùnrin máa ṣọ́ ọ̀rọ̀ sọ láyé láàrin àwọn ìyàwó ẹ̀ àbí ìyàwó ẹ̀ kan ṣo tó bá Bá fẹ́. Májẹ̀mú àkọ́kọ́ nìyẹn. Májẹ̀mú elékejì, kamalu dín wa ta'a lillahi rabbil alamin. Ọkùnrin tó fẹ́ gbélé dúró, nínú tí ó fi gbélé dúró jẹ́ májẹ̀mú tó lágbára, wọn ni kó pé lẹ́sìn. Gbólóhùn kó pé lẹ́sìn tí wọ́n wí, ìyẹn kan ò lè pé lẹ́sìn òun, torí gbogbo nǹkan ò lè ṣe tán. Wọ́n ti yé nísìn. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ nǹkan tàùn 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 tàùn, ó gbọ́dọ̀ ní lọ́wọ́ léyìí tó fi máa darí inú ilé ẹ̀ láì le láì rọ̀, láì ṣe kíni, láì le láì rọ̀. Gbogbo ọkùnrin láyé ó láti mọ ìtumọ̀ shahadatu alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah, kó sì wá mọ́ májẹ̀mú ẹ̀ ní mímọ̀ tí ó dá lójú, tí ó dá lójú. Gbogbo ọkùnrin pátá láyé gbọ́dọ̀ mọ̀. Nínú tá a fi ń gbélé dúró, ọ̀kan nìyẹn. Nítorí pé shahadatu alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah yóò kọ́ àwọn kankan fún ẹ, yóò kọ̀ fún ẹ pé má rí oògùn mọ́, má sì bọ́ nǹkan mi lẹ́yìn Ọlọ́run ọba mọ́, gbogbo inú ọkàn ẹ kó mọ́ fún Ọlọ́run, yóò tún ẹ lọ bẹ̀. Èkejì, yóò sọ fún gbogbo ìran bídíà láyé bó ṣe lè wò kó mọ́, má súnmọ́, yóò sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó bá wà mọ̀ tó dá ẹ lójú tó lò bẹ́ẹ̀, ta ló kàn? Ọkàn ìyàwó ẹ̀. Àyè fi àyìmọ̀ fi tọ́yàn, a sì fi àyìmọ̀ fi gbélé dúró. Àyìmọ̀ àyè fi gbélé dúró, àyìmọ̀ máa ń wọlé ni, máa ń da àárín ọkọ àyàwó, máa ń dàrú, pàápàá jùlọ tí ìyàwó ẹ̀ bá padà dẹni tó wá ní àwọn ìmọ̀ kan ní pẹ̀sìn pẹ̀sìn, yóò wá ní pé ilé ìbáyìí kò lè kí fẹ́nu gbèsè ayé mi, òun kọ́ lè kí fẹ́nu gbèsè ayé mi. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀ranyàn ní fún gbogbo ọkùnrin láyé kọ́lọ̀ mọ ìrun kí, bẹ̀rẹ̀ níbi tó gbé bẹ̀rẹ̀, ìparí síbi tó gbé parí sí, ọgbọ́dọ̀ mọ̀. Ọ̀ranyàn ní fọ́gbọ́ ọkùnrin. Ọkùnrin láti gbìyànjú gbé bọ́ọ̀lù kí yan zàká, kó wádìí ẹ̀ dáadáa, kó dá lójú. Ó ṣeé ṣe kó lò fún rẹ̀, kó ẹ gbóhùn ló lówó lọ́wọ́, bí bẹ́ẹ̀ kò lówó lọ́wọ́, ìyàwó lówó lọ́wọ́, yóò já sí pé ìmọ̀ tó nípa zàká yẹn kọ́ yóò fi mọ̀ darí ìgbésí ayé owó ìyàwó láì jẹ́ kó fẹ́ jí owó ìyàwó ẹ̀. Ò lè pọ̀ nù wa o. A máa wá sọ pé náà owó ìyàwó mi owó mi ni. Irọ́ o, kì í ṣe owó ẹ̀ o, kì í ṣe owó ẹ̀ rárá. Àbí pé ìyàwó mi kó tó náwó kan nínú owó ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìnáwó mi mọ́, yọ̀ǹda ò débẹ̀ o, kọ̀ wá mọ́ máa ń bàjẹ́ bẹ́ẹ̀ ni o. A rí ọkàn lè wọ́n pé ibo ní náwó sí, kó dá padà pọ̀ lẹ́sìn tiẹ̀ pé wọ́n yìí náwó síbẹ̀. Wọ́n yìí dá owó ẹbí ilé níbi wọ́n fẹ́ ṣòro ilé, wọ́n fẹ́ ṣe ogún eégún ilé, bí wọ́n fẹ́ ṣe gbogbo màmí tó mú ọ̀rọ̀ ẹbọ dání, ìyẹn yìí náwó síbẹ̀. Àwọn ilé yẹn ó kọ̀ọ̀dí ẹ̀kọ́ mẹ́. Àyè náwó fi rẹ bọ lọ́wọ́. Ẹ̀hẹ́n. Àmọ́ kó wá já sí gómìnà yẹn fẹ́ kọ́ mọ́sálásí, kó tó máa wá fọwọ́ sẹ́ni pé kinní kan, mo fẹ́ fún ìyá ẹ̀ lówó, bàbá ẹ̀ lówó, kó tó máa gbà ọ̀nà ọ̀dọ̀ ẹ̀ náà, irọ́ o. Owó ìyàwó kì í ṣòwò ẹ̀ o. Owó tiẹ̀ lówó ti tiẹ̀, owó ìyàwó ni owó ìyàwó. Bí ìbá ṣe ń pé ò láṣẹ lérí ẹ̀, Kùránì sọ fún ẹ pé gbà tí ọkọ bá kú, ogún báyìí kan ìyàwó. Kò lè sọ pé kí ni tí ìyàwó bá kú, ogún báyìí kàn ẹ́. Ọ láṣẹ lórí owó ìyàwó ẹ̀. Àrí. Ǹjẹ́ ọkùnrin láti pé ní ẹ̀sìn níbi àwọn kan tí à ń kà yìí. Bákan náà, gbogbo ohun tó jẹ máàwẹ̀ látòkè délẹ̀, ọkọ ní láti gbìyànjú kó wá mọ̀ nípa ẹ̀ kó mọ̀. Ẹni pé nǹkan kan tó ní ká ti ní kalẹ̀ kó tó dín pásìkò yẹn ó tó. Àsáré ẹ̀. Àkànṣáré ká tètè bá sùn, ká tètè bá sùn, ká tètè bá sùn, eré ẹ̀ lásá. Ìbásùn sì ní ọlálà, a máa sún ni. Tó bá sún yín kọ́, kò sẹ́sìn, gbogbo ẹ̀ dàrú. Fìdí bẹ̀rẹ̀ hajj dé, báwo náà ṣe hajj gbà? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ẹ̀. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tó pọ̀ nínú ìgbésí ayé wa lónìí, a kàn ń pàṣẹ náà pòun láṣẹ tó bá bá ọ̀rọ̀ títí wa lọ, àmọ́ ń pàṣẹ yẹn dáadáa, àbí súnà tó bá bá títí wa lọ, òun láṣẹ kí ni lámúdání, a máa gbé nìkan kiri.
Èyí tó bá takò wá, irọ́ ọ̀pọ̀ lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin lérí TikTok ní ohun kankan ní ohun gbogbo ohun tó bá bá pòblẹ́mù ẹ̀ lọ, pòblẹ́mù ẹ̀ lọ ní ohun tó wà nú avantage ẹ̀, ẹ máa fún káàkiri. Èyí tó bá takò kò ní gbé jáde láyé. Bẹ́ẹ̀ lọkùnrin gan lára, èyí tó bá sì sẹ́mu ẹ̀ lọ yóò gbé sáyé pé wà fún alábájá ohun tó sọ, èyí táfà yẹn sọ tó gba wí lábẹ́lẹ̀ kò ní yọ ẹni jáde. Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Kàwámọ̀ sí ń bẹ̀ mọ́, pípé ẹ̀sìn ò sí. Ẹni tó jẹ́ lẹ́sìn sẹ́, èyí tó dáa àti èyí tí ò dáa, gbogbo ẹ̀ ló nà sáyé. Èyí tí ò bá wá dá ẹsẹ́ sábà ń pè nà sáyé sẹ́, Ọlọ́run lè tara ń pé kò bo òfin Ọlọ́run kò bó mọ́lẹ̀, kọ́lọ́run kó fọ̀nà fi mọ̀ àwọn náà wà pa. Ẹ̀rí kọ́lọ́run fọ̀nà fi mọ́. Ǹjẹ́ ọkùnrin kọ́ láti pé ní ẹ̀sìn pípé lẹ́sìn ẹ̀ ń kọ́ ọ wà nù tí ó ràn lọ́wọ́ tí òpó ilé ẹ̀ òfin ní wó nínú òfin jókòó dáadáa. Nítorí pé ẹ̀sìn náà ló ẹ fi gbéyàwó ẹ̀ dúró sérí ọ̀nà. Ẹ̀rí fi gbé dúró sérí ọ̀nà gbé báyìí ní báyìí kọ́. Nígbà jẹ́ nǹkan muharramat, ìyàwó yóò gbé sìnyà sí pátápátá kó má súnmọ́ bẹ́ẹ̀. Gbé ya má ṣe lé báyìí kò dáa. Bí ó ṣe lénu Qur'an àti sunna ńkọ́, bẹ́ẹ̀ ló ṣe gbé fún. Kò fẹ́ gbé kó máa lé mọ́ kọ́ o, yóò máa sọ ní sọ pé ah, ó léwu gan o, ó léwu gan. Torí ẹlòmíì ohun ẹ gan, ẹ̀rín ẹ̀rín ẹnu iṣẹ́ ẹ̀rín ẹ̀rín ìka ní gbogbo ẹ̀. Ẹ̀rí ẹlòmíì sì dájú oronú ẹ̀ kí gan, ó kí gan. Oró yẹn ló fi máa báyàwó ṣe lè yóò wà ní kọ̀wá máa ní kankan kan jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀sìn ní kò fi bá ṣe. Ó di nísìn, ẹ̀sìn ní kíni ní kò fi bá ṣe. Ọ bá fẹ̀sìn bá ṣe, ayé yín ò lè jókòó, kò lè ní ìfarabalẹ̀. Bákan náà, májẹ̀mú ẹlẹ́kẹta léyìí tó lọ́ mọ́ kọ̀wámà tá a sọ yìí, gbogbo nǹkan fi dúró déédéé. Wọ́n ní kí ni badrul mal alhalal náà ni kọkùnrin kó jẹ́ ni tí ó máa ná owó fún ìyàwó ẹ̀. Ẹni tí ò bá ṣiṣẹ́ owó, ó sì fẹ́ rówó. Ẹni tí ò bá ṣiṣẹ́ owó, ó sì fẹ́ rówó, kò lè rówó. Ẹ̀rí ó wàá jókòó sí mọ́sálásí, gbóhùn ṣàdúà, iṣẹ́ sì wá lẹ̀, kò ṣiṣẹ́, ó wà ní Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe kíni? Kankan yìí jẹ́ bẹ́ẹ̀. Yáà màlúù ẹ ṣiṣẹ́ ní Quran Islam sọ. Iṣẹ́ láṣe láfi lówó lọ́wọ́ pẹ̀lú àánú Ọlọ́run. Bó bá tẹ̀ wá nínà tí ó tẹ̀ mọ́ ń pọ̀ tẹ̀mí ṣiṣẹ́ náà kọ́lọ́n tó ní kíni ọ̀fẹ́ ní owó gbàbẹ̀. Ọlọ́run sì ṣọ́bà kà. Ẹ rí níbi owó yìí ńkọ́, tá a bá ná fóbìnrin, ó raṣọ fún, kọ́dà Ọlọ́run kẹ́ tó ra mọ́tò fún, ó kọ́lé fún, kò mẹ́tàrà lẹ́z, ó wà lẹ́z nulẹ̀ tí ọpọlọ tọ̀hún ti ṣáájú, ọpọlọ ti ṣáájú, ẹ̀sìn tẹ̀lé, owó tó tẹ̀lé, ẹ̀wà jàmáà kí ló tó kù? Ọpọlọ tọ̀hún ń jẹ́ kó mọ rí náà darí pẹ̀lú sùúrù, làákàyè, àwọn nǹkan tó rí tí kò dáa gbójú kúrò gbọ̀nà mi fi kọrí sí ẹ̀, òbu òjò tó sì òjá lọ́gbẹ́ ọ̀rọ̀, làákàyè ti lọ bẹ́ẹ̀. Ìtẹ̀láṣẹ Ọlọ́run ọba tó wà lọ́dọ̀ ẹ gbogbo olónú gbèsè ayé ẹ lẹ́ni tí fi ń kọ lẹ́sìn ọ̀tún tòsì kankan, làákàyè tó lọ mẹ́. Ọlọ́run tó wá ní lágbájá owó ni ó tó wá mọ̀ ọ́nà fún ìyàwó ẹ̀. Ha níjọ́ tí ìyàwó ẹ̀gbọ́n bí kí ni pàpà wa bí ṣe eré ń fọ́ wọn yóò fẹ́ ya wèrè ń gbé léyìí, à yóò gbọ́dọ̀ fọ́ o. Àmọ́ kan á ní fún pàpà níbi iṣẹ́ àfọ́kù ọpẹ́ tó fún wọn fọ́. Obi sọ nǹkan mi ò jáde tí wọ́n tó bá wà ní àfẹ́ sọ nǹkan mi ọ dàrú nìyẹn o. Kọ̀ wá mọ̀ bọ́lẹ̀. Kọ́lọ́n kó dákun kó jẹ́ ọjà rè kó dúró tẹ̀ nìkan kan. Kọ̀wá mọ̀ táwí kí ni ohun tí máa ń fà gbogbo ẹ̀fọ́ máa ń dàrú? Àkọ́kọ́ nù ẹ̀, kíyàn máa gba làákàyè nínú réseaux sociaux.
Ń pé ohun táwọn èèyàn kan lò fi ṣe fíìmù lọ fẹ́ gbé wá wá lò. Ṣé ẹ mọ̀, a wà bákan náà láyé. Obìnrin ò lè níwà bákan náà, bẹ́ẹ̀ ni ọkùnrin níwà bákan náà. Àwọn tó ń ṣe nǹkan wọn, ǹjẹ́ àwọn gẹ́gẹ́ fúnra wọn kàn ń gbé kan fiwé kan wò ni? Ìwà tiwọn náà fúnra wọn gẹ́gẹ́ bí àdámọ́, ó lè má bá kí náà lọ, àmọ́ wọ́n sọ máa fi kẹ́kọ̀ọ́ ayé lẹ́kọ̀ọ́ ni. Ìwọ nísìn, ìwà bẹ́ẹ̀ ò sínú wa ẹ, wọ́n fi àfọ sí ara ẹ láti fi lò lérí ìyàwó nulẹ̀, ilé ẹ̀ ò fọ̀, ilé ẹ̀ ò fọ̀. Ẹ̀rí yóò fọ́ gbà. Obìnrin kan wá ṣe kí ni, ó lè má ní o, ó lè má ní o. Obìnrin míì sì wà, ha, líle yẹn kò tẹ́ fẹ́ gbọ́ nù gbèsè ayé ẹ̀. Sórí rọ̀ṣẹ́ ní gbogbo ètò ayé ẹ̀ bá lọ láti fi kọ̀rìṣẹ́ ẹ̀, kò bá líle lọ. Fi já sí pé ìyàwó gbọ́dọ̀, ọkọ gbọ́dọ̀ ètò dé ìyàwó ẹ̀, kó gbé ìyàwó ẹ̀ sí òṣùwọ̀n pé èèyàn báwo ni yóò fi mọ ohun tó yẹ kó máa lò fi kọ̀rìṣẹ́ ẹ̀. Obìnrin míì sẹ́ tútù ní wa, tútù fi bá ṣe gbogbo tó fẹ́ gbàṣẹ, kódà kó pẹ́ 13, ó padà rí gbà lọ́dọ̀ ẹ̀. Ìjọ tó bá ń lò líle fún, tó lò ó lò fún sẹ́yìn pé ah, eléyìí ẹran kí ẹran ni, ó ṣe ẹran gbé láyé mi. Ìwọ gan fún ẹ tì ní tẹ́lẹ̀ ríṣẹ́ oníwà dáadáa nìyẹn, ṣùgbọ́n ohun tó lọ kọpí lérí kíni ní sòsí òyìnbá yìí ńkọ́ kọ̀ wá mọ̀ ẹ́, ọ sọ di nǹkan lásán, ilé ẹ̀ ṣe kíni, ó dàrú. Ìyàwó wa rí pé tó gbé dé yìí nísìn, ń lè kọ́ nínú ẹbí wa àyè kọ́kọ́. Jẹ́ kí n sá wá àwọn ẹnìkan kí n máa bá sọ̀rọ̀, kí n máa gbà mọ̀ lọ́dọ̀ wọn jẹ́jẹ́, kí n máa manage ìgbésí ayé mi báyìí títí ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Kọ́lọ́hun kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Tó bá dọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, bí a ṣàfẹ́kù àwọn nǹkan yẹn, bí làákàyè ò sí mọ́, kọ́ mọ̀ mọ́ bọ́lẹ̀ lẹ́ẹ̀kan náà tíkẹ́tìmọ́. Torí àìsí làákàyè náà ni pé kí ẹ máa lọ gba ẹ̀kọ́ lórí réseaux sociaux. Kódà àwọn wáàsí mi tó fẹ́ gbàṣẹ ṣe làákàyè lọ lórí ẹ̀. Gbólóhùn míì wà tí Ànábì sọ tó já sí pé lílù ẹ̀ ò tí ì dé àyè pé kò lò. Tó bá lò lẹ́ẹ̀kan náà bó ṣe fẹ́ lò sẹ́, yóò dètò gbèsè ayé ẹ̀rú. Tó sì já sí pé Ànábì tún mọ́nà míì wá, gbọ́nà báyìí ni kò gbà kò fi ṣe. Nígbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n lè débi kan ní sí ọ̀rọ̀ kan ló sọ mẹ́. Ọba débò mi, èyí tí mo sọ yìí, nǹkan kan náà ló ṣẹlẹ̀ o, òun kúlẹ̀ kí n lò ń bí báyìí, ẹ ló lé báyìí bí báyìí, hikima nìyẹn. Ẹ̀rí àwọn wá sí mi sẹ gbọ́dọ̀ ṣe làákàyè bí lílu ẹ̀ lórí àwọn ìyàwó nulẹ̀. Kọ́dà lọ síbi kan, wọ́n gbà fún sẹ́rí ẹ̀, sẹ́rí ọ̀nà fún. Tó bá ń sẹ́rí ẹ̀ títí, obìnrin yẹn ó kọlù ògiri, ògiri yóò lanu, yóò yà. Tó bá ya, ayé yín dàrú. Ọlọ́mọ ẹ̀ka ìwà kó dàrú. Ìyẹn jẹ́ àkọ́kọ́ ní o ti ń da ìgbésí ayé wa rú níbi ìgbélé dúró. Èkejì ní o ti máa ń jẹ́ kí fáṣàlì kó bá kìnní náà. Wọ́n ti wà ní ọ̀rọ̀ wa tẹ́lẹ̀ rí. Ní kí ẹ máa mọ̀rọ̀ sọ fóbìnrin. Ṣé eré ẹ̀ ó pé ṣá, ṣó gbádùn? Àlàáfíà ó tẹ̀wọ̀n. Ó sì mí báyìí ni. Òní, ọ̀la, ọ̀túnla, ó wá di ohun tí ìyàwó ń fà sẹ́yìn fún ẹ, ń sún sẹ́yìn fún ẹ. Ibi tó bá fẹ́ wà kò fẹ́ jókòó síbẹ̀. Ó ti ń dàrú o. Débi pé o bá pàṣẹ, àṣẹ ò ní múlẹ̀ mọ́. Ibi àìmúlẹ̀ àṣẹ, wàhálà ti ń bẹ, wàhálà ti ń bọ̀. Wàhálà kí ni? Ó ti ń bọ̀. Yóò wá rí pé ìyàwó tó máa ń sọ fún pé wá tẹ́lẹ̀ rí tó dìde, háù, ló lọ bá ọkọ. Yóò wá rí pé ó pé, yóò máa wá ṣe sí i lẹ́lẹ̀ tó dìde. Kí ló fà á? Ọ̀rọ̀ ẹ ti ṣalọ́gbẹ́ nínú ọkàn. Kò máa rí ẹ gẹ́gẹ́ bí ẹni tí ẹ lè bá gbé mọ́. Kàn wá máa ń parí gbélé dúró, máa ń dàgbò láti ibẹ̀. Kódà yóò rìn títí yóò tàbá wọn mọ́.
Kí ló fà? Àìmọ̀rọ̀ sọ, àìmọ̀rọ̀ gbé kalẹ̀ wà ní tó fà. Kọ́lọ́n kò dákun kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Inú tí máa ń dàrú tí kì í jẹ́ kí ẹni tẹ̀síwájú rẹ̀ nínú ẹ̀ nìkan, ọkùnrin má jẹ́ ọkùnrin géńdé lọ́dọ̀ ìyàwó ẹ̀. Tù ọ̀tán wọ́n sùn lọ bẹ́ẹ̀ nìyẹn. Ha, ìyàwó wa ní mo gbé, kí ni mo rí báyìí ní sí o òṣòkọ ni òdí ẹ̀. Kọkùnrin jọkùnrin géńdé tó bá mú ìyàwó báyìí yóò gbọ́n dáadáa, yóò wá kọjá ayé nínú ẹ̀. Ìyàwó ni ah, ilé ìbáyìí sẹ kò mọ ohun tó ń pè ní sẹ̀mí ká gbé papọ̀ níbi àdùn lẹ́yìn kò tó wù mí kó mọ̀ súnmọ́ mi mọ́, yóò máa sà fún ẹ. Tí wọ́n á ní kó dìde gbà ní àná ọkùnrin ni mí, àgbọ̀dọ̀ ṣe sùúrù ní kíní ìṣe bẹ́ẹ̀ máa ń dàrú. Èyí tá a fi parí ẹ̀, ọlọ́mọṣẹ́ ọlọ́lọ́ṣì. Hey, ọba lọ ní nǹkan kan tó ń gbé kalẹ̀ nulẹ̀, àṣẹ ò lè múlẹ̀ o, kọ̀ wá máa bọ́lẹ̀ nìyẹn o, ó bọ́lẹ̀ nìyẹn o. Pàápàá àwọn oníyàwó méjì, ìyàwó kan ò tí balò dáadáa, òun lọ mékejì. Ìyàwó kan ò náwó fún lójú àmì, òun lọ mékejì. Àìṣe bẹ́ẹ̀ o, o ò lè pàṣẹ kó múlẹ̀ o, àpẹ ò bá sì múlẹ̀, kọ̀ wá máa bọ́lẹ̀ nìyẹn o. Ọlọ́run ọdún tẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a sọ yìí, èyí tó dáa nínú ẹ̀, Ọlọ́run ló sọ, súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó kù díẹ̀ káàtó tábùkù wà nú ẹ̀, èmi ni mo sọ o, iṣẹ́ èṣù ni. Kọ́lọ́n kó foríjì mí, kó fọ̀nà fi mọ̀ mí, kó yà mí yá èṣù àtẹ̀yìn náà, kó wá ṣe ìgbésí ayé wa ní ìgbésí ayé ìdùnnú àti àlàáfíà wa àtàwọn ìyàwó wa àtàwọn ọmọ wa. Àwùjọ wa Benin yìí, Ọlọ́run kó bá wa tutù ẹ̀, Ọlọ́run kó bomi àlàáfíà sínú ẹ̀. Ọlọ́run má jẹ́ arógun o, Ọlọ́run má jẹ́ arógun, Ọlọ́run má jẹ́ arógun. Ọlọ́run kó dákun kó ṣe ní ìlú tí ìfọ̀kànbalẹ̀ tó péye kó wà níbẹ̀, kó má wàá jẹ́ ká wà nínú àwọn ẹni tí ń ṣẹbọ láyé tí ń wá ìbínú Ọlọ́run ọba. Ọlọ́run Ọlọ́run tó ìpín méjì rẹ̀, àṣírí bò tó tọ́, Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, làákàyè tó péye Ọlọ́run kò ṣe fún wa, ẹ̀sìn wa Ọlọ́run má bàjẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر،